Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wùnmí sọ níbì kan pé bàtà wọn gbé dé hospital ló kú o. Ẹ má gbàgbé o.
Ọmọ òṣì onírọ.
Ní pé bàtà wọn gbé dé hospital ló kú, on our way to the hospital àbí on our way to the hospital ló kú. Doctor dẹ̀ wá ń sọ fún wa ń sìn pé nǹkan tẹ́ ẹ gbé wá, dead body ni, ó ti kú, ó ti gan, eyín ẹ̀ ti gan. Gbogbo rigor mortis yẹn pátá, three stage yẹn, gbogbo ẹ̀ ló ti setting. Gbogbo nǹkan tó máa fi wò pé gbogbo three stages yẹn pátá ló ti setting. Àwọn stages yẹn ò dẹ̀ kí ń setting sí òkú tó ṣẹ̀ṣẹ̀ kú ń sìn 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 sìn, òkú tó ti ń lo hours nílẹ̀ ńlẹ̀ ni. Ó wá lóun notice kankan pé ara ẹ̀ tutù, pé wá ní pé àkílótà rẹ̀ ṣe tutù náà, wọ́n ń domile lórí nígbà tó collapse náà, wọ́n ń domile lórí ni ìgbà tó collapse. But ṣe rí tomi tó ara tó tutù yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ domi sí lára kó máa fi preserve body yẹn ni. Ṣọ́rọ̀ mi ò yé yín? Wọ́n mọ̀ọ́mọ̀ domi sí. Ẹ má dẹ̀ gbàgbé pé nọ́ọ̀sì náà sọ pé ńgbà tóun dé, òun rí omi nílẹ̀ẹ́lẹ̀. Omi kí ló rí nígbà tó béèrè lọ́wọ́ àdúrà?
Samu Jọjọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín tá a ṣe tán ẹ̀. Mo fẹ́ béèrè question.
Hold on, jọ. Hello.
Ẹ̀rọ Latifa, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yeah. Latifa, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Wùnmí ó mọ nǹkan tó ṣe, gbogbo wọn, everybody mọ nǹkan tó pa Mohbad. Both bàbá o, both ìyá o, both àdúrà, everybody, both manager wọn mọ̀ pé okay, ìjà wà láàrin Wùnmí àti Mohbad. Okay, Wùnmí yáwọ́. Ṣe mọ̀ pé nǹkan tí àbúrò yẹn máa ń sọ nìyẹn, ọwọ́ Wùnmí yá. So, but nǹkan tí mo wà very very disappointed in Baba Mohbad ni pé wọ́n gun ẹṣin Bukky Jesse. Latifne, I know you don't want to talk about Baba Mohbad or anything, but ẹ kò fún mi láyè kí n sọ̀rọ̀.
No, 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 ẹ jẹ́ á parí ìta ṣe lọ́wọ́ náà. Ìta yóò máa wàdà wá tẹ̀. Ẹ jẹ́ kí Sami Jojo parí tó ń ṣe iná.
Àlejò wa ni Sami Jojo, ẹ jẹ́ kí Sami Jojo ṣe, a máa máa analyse yòókù.
Ó yá.
Sami Jojo, ṣé mo lè béèrè question?
Ẹ béèrè question, mo wà pẹ̀lú yín.
Sami Jojo, ẹ parí, ẹ má ti bẹ̀rẹ̀ question, ẹ má ti Makanaki, ẹ má ti bẹ̀rẹ̀ question, ẹ jẹ́ kí Sami Jojo kó land, ó máa lose thought ẹ̀.
Ok, question tí mo fẹ́ béèrè ni pé
Ó máa lose thought yẹn kan tí mi ṣe ẹni sùn.
Láti fẹ́ ẹ jẹ́ káwọn fans wa gift Jojo now bó ṣe ń sọ fún wa now.
Ok, ah, sorry, má bínú, Sami Jojo. Ẹ jẹ́ ká fi Sami Jojo sílẹ̀.
Ẹ gbé Ẹ fi Sami Jojo sí big screen.
Ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́, ẹ bá appreciate Sami Jojo. Ẹ jẹ́ ń gbé sí big screen.
Ẹ gbé sí big screen.
Ẹ bá gift, ẹ bá gift ẹ. Ẹ bá gift, ẹ bá gift, ẹ bá dáàbò, ẹ gbé lọ kó lọ fà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹhẹ́n, ẹ jọ̀ọ́, thank you. Ó yá, Sami Jojo Vano. Sami Jojo.
Kudus fún yín o, mo gbé kudus fún yín, àbíbálẹ̀ máa sọ kudus fẹ́yìn náà, Mr. Lati.
Thank you jàre.
Kudus fọwọ́n gifter o, kudus. So thank you, thank you very much. So the thing is, the doctor yẹn ó wá sọ nǹkan kan tó wà very very important. Ó ní tá a bá fẹ́ fídíò CCTV bí wọ́n ṣe gbé dé, tóun ṣe attend sí, ó ní gbogbo ẹ̀ ló wà. Ó ní tá a bá fẹ́, if we want the CCTV bí wọ́n ṣe drive débi bí wọ́n fẹ́ kọ́ lẹ́nu gate.
Ẹ ẹ̀ dẹ̀ sọ pé afẹ́ ẹ náà fẹ́ náà, ẹ kí ló tẹ̀lé sọ fún pa afẹ́ ni.
Ló bá tán, ló bá tán, ló bá tán.
Ṣé Sami Jojo ló máa sọ pé afẹ́ ni?
Ẹ mọ̀ pé ó ní if we want it, if the court want it, if the public now, if the public needs it, thank you to the gifters, if the public needs it, they know the route to go.
Mọ́mí Adéwùmí, thank you ma.
But ó ní CCTV tí wọ́n ṣe gbé dé, tóun ṣe attend sí, tóun ṣe attend sí, gbogbo ẹ̀ pátápátá ló wà.
Afẹ́ o. Afẹ́.
Ó ní gbogbo ẹ̀ pátápátá ló wà.
Ẹ̀yin comment section, àbí àfẹ́ fídíò yẹn, àfẹ́ kámẹ́rà, afẹ́ o.
So definitely
Afẹ́ bàjẹ́ ẹ̀gbọ́n.
So kẹ́ mọ̀ pé hospital yẹn náà ó ti ready láti ṣe òótọ́, ó ti get evidence ti tiẹ̀ ready láti wẹ ara ẹ̀ mọ́.
Sam Jojo Sam Jojo, Ẹ má bínú sà, mo kàn fẹ́ jẹ́ ń popping sáàrin yẹn.
Yes, ìyá mi.
Ṣe rántí pé ọmọ Wùnmí yẹn, ọmọ òṣì ni? Ṣe rántí pé Wùnmí sọ pé nínú interview kan, ó ní 20 minutes tó ti ń attend sí lọ́padà wá sọ fọ́wọ́n níta yí pé ó ti kú?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Nípò ló ti kú, which is second hospital nìyí o, nìyẹn sọ pé ó ti kú some hours ago.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí pọ́mọ Wùnmí yẹn bá ọmọ tó máa sọ lóko pa ni, ọmọ òṣì.
Ago.
Ní sọ lóko pọ̀ ẹ pé tó ẹ pé ẹni sùn tó ẹ pé a wà ní good country tíyàn wà ní ibẹ̀ gangan lẹ́kọ́ ti prosecutor kò ti ní kọ́ arrest ẹ̀.
Ẹ ṣoríire.
Àwọn tó sọ ẹ̀ náà kọ́ ti arrest ẹ̀.
No. Torí Ọwọ́ àwọn ará ìjọba náà wà nínú ẹ̀ ni ó ti go far.
Nàìjíríà ṣe good country wà láì.
Ọwọ́ wọn náà ti, ọwọ́ àwọn èèyàn wà nídìí ikú yẹn.
Àjọkẹ́, mute now. Àjọkẹ́.
Tó ti yé yín.
Ẹ jẹ́ kí Sam Jojo continue ká tó sọ̀rọ̀. Ẹ kí Sam Jojo sọ̀rọ̀ náà. Sam Jojo, ẹ sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, Sam Jojo. Ara ohun òdúrọ̀ Wùnmí kan ni mú síta yẹn.
Ìyá wa, ẹ̀yin wọn náà ní àṣírí kan lọ́wọ́.
So
Ah, ìgbà tó sú mi, ojoojúmọ́ kọ́ la jọ
Ẹ jẹ́ kí Mr Jojo sọ̀rọ̀ bá láti a máa pàṣọ yìí.
Mò ń bọ̀ lọ́dọ̀
Ẹ kí Mr Jojo sọ̀rọ̀.
Mò ń bọ̀ lọ́dọ̀ yín. Sami Jojo.
So ó ní tá a bá fẹ́ ń pé video evidence yẹn pátápátá, gbogbo àwọn tó wá yẹn, gbogbo wọn ni camera capture.
A fẹ́.
So hospital yẹn fúnra ara ẹ̀ náà, ó ti get evidence ara ẹ̀.
Thank you.
Ó dẹ̀ ti sọ nípa wọn ni if the court wants the video evidence, and I think if the public if the public also wants the video evidence, they can actually call for it and they can have it.
Mute, ẹ jọ̀ọ́, bá mute torí àwọn tó ń record.
Now, doctor yẹn sọ o, ó sọ pé ní ìgbà tí wọ́n gbé dé, gbogbo ẹ máa dúró lórí kinní yìí o, ipe gbogbo rigor mortis yẹn pátá, three stage yẹn ló ti setting, gbogbo ẹ̀ ló ti setting. Òkú yẹn tóun dẹ̀ máa fi wò ó, òun sọ fún wọn pé nǹkan tẹ́ gbé wá yìí, ó ti kú 3 hours ago. 3 hours ago tó sọ yẹn is 3 hours more, ó lè jẹ́ 20 hours, ó lè jẹ́ 72 hours, ó lè jẹ́ any hours, but ó ti pẹ́ tó ti kú. Dead body ni wọ́n gbé wá. And ìgbà tóun fẹ́ ṣe CPR fún, tóun fẹ́ gbẹ́nu sí lẹ́nu, nígbà tóun gbọ́ pé, ìgbà tóun padà mọ̀ pé à Mohbad ni, à ara wọn ń ta òun pé à pé ẹ kò yé yín, ó dà kó tún kára mọ́ṣẹ́ yẹn pé à Mohbad lélẹ́yìí kẹ́ kíní kan kíní kan kíní kan. So ó ní òun mọ̀ pẹ̀rẹ̀ prior to that time. So ìgbà tóun mọ̀ pé à pé Mohbad lélẹ̀, so òun ṣiṣẹ́ yẹn takuntakun pé òun tẹ̀ tóun ti fẹ́ ní pé kóun la ẹnu ẹ̀, lòun fi rí pé à eyín ẹ̀ ti gan pa o, pé definitely nǹkan tó people yìí gbé wá fóun kò ń ṣe fresh òkú, ó ti kú 3 hours before, ọwọ́ ẹ̀ ti funfun, gbogbo ara ẹ̀ ti change. Òun dẹ̀ rí wound yẹn, wound tán náà wọ́n pe nọ́ọ̀sì fún. Ó ní kò tó nǹkan tó ń gba abẹ́rẹ́ sí. The doctor confirmed that also, pé kò tó nǹkan tó ń gba abẹ́rẹ́ sí. Ó dà pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n gbé gorí ọ̀kadà, àwọn wà ní traffic, kìnnì kan kìnnì kan, ṣàfẹ́ try láti buy time gbòkè, ó ti kú ẹ̀ lóòótọ́ lóòótọ́. But Wùmí sọ pé ìgbà tó dé hospital ló kú. Ìgbà tó wọ́n gbé dé hospital, ó sì sọ ní gbogbo interview tó lọ, bóyá wọn ò mọ̀ pé doctor máa wá sọ ilé ìtúsọ yìí ni, bóyá wọn ò mọ̀ pé driver máa padà wá wá sọ nǹkan tó sọ yìí ni. Sọ̀rọ̀ mi ò yé yín sìn. So the bí a tẹ bá ní question tí mo lè ti skip line of thought mi, ẹ lè béèrè question kí sáré dá yín lóhùn.
Ṣe mọ̀ pé ọmọ Sam Jojo, ṣe tún rántí pé nínú interview kan tó lọ, ó ní "A day my husband die"?
Okay.
Òun ló tún sọ pé a night, ó ní "A night my husband before he, that is die my the night." Ìwọ tó dé ẹgbẹ́ sí hospital, ìgbà tó dà tẹ́ǹdì sí 20 minutes after, nínú interview ló ní wọ́n padà wá sọ. Ìwọ kan náà ló tún ní the night, which is àdúrà ní ẹni tó bá ní ọ̀wọ́n rí Mohbad láàárọ̀ before 12, bàbá ńlá rẹ̀ ìrọ̀lẹ́ nítọ̀hún yẹn pa.
Àdúrà ò parọ́ fún nǹkan tó sọ yẹn because driver dẹ̀ ti attest sí nǹkan tàdúrà sọ.
Which is true pẹ̀lú nǹkan tí driver sọ pé kò Thank you. Ọmọ yẹn ọmọ yẹn àwọn àwọn tó wà lẹ́yìn ẹ̀ ni ò jẹ́ kó lè gbé ọmọ yẹn.
Driver lóun ò rí Wùmí nìkan lórí.
Wọ́n mọ̀ pé ó tọ́ sí kó gbé, kó tiẹ̀ kó gbé jù sẹ́wọ̀n ní straight, kó tiẹ̀ má ti dájọ́ fún kó tó gbogbo ọ̀bọ̀tọ̀ àwọn tó wà lẹ́yìn ẹ̀, ah, but gbogbo wọn náà ló bímọ, wọ́n á jèrè sí ọwọ́ wọn.
Ẹ ẹ rò ẹ rò pé Ẹ rò pé ẹ rò pé
Sam Jojo, ẹ kì í béèrè question ẹ bí lọ́mọ Sam Jojo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Sam Jojo, question mi ni pé Tí n bá understand nǹkan tí ẹ gbọ́ látọ̀dọ̀ doctor, that's mean pé wound tí Mohbad ní yẹn kò ń ṣe wound tí ẹ pẹ́ jẹ́ máa sọ bí professor, bí ọlọ́pàá ṣe sọ yẹn.
Kò wound yẹn ò tó nǹkan tó ń gba abẹ́rẹ́ sí.
Without wound ọwọ́ yẹn Without wound yẹn
Wọ́n ti béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wà nínú ilé náà, kò séyìí tó
Driver
ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, Ẹ ní sùúrù mà.
sọ pé ó ń bleed. Kò séyìí tó ló ń bleed profusely.
Without, ẹ ní sùúrù mà. Ó de ok, ẹ ní sùúrù mà. Without wound yẹn, kò sí wound mi tí doctor ẹ rí pé wound kan wà ńbẹ̀, kò sí mímí wọn bẹ́ẹ̀ mọ́.
No, kò rí mi o, kò sọ pé òun rí mi o. Kò sọ pé òun rí.
But why ẹ̀jẹ̀ tí bàbá náà rí pẹ́jẹ̀ yẹn pọ̀ yẹn, ibi bàbá ti rí ẹ̀jẹ̀ ńgbà yẹn?
Ṣe rí, because ìgbà tí driver máa sọ̀rọ̀.
Sam Jojo, Sam Jojo, Sam Jojo.
Yes. Yes.
Let me quickly answer. Let me answer Makanaki. Makanaki, driver, nǹkan tí wọ́n bá bí òun ló máa sọ.
Thank you.
Ọ̀rọ̀ treatment ni. You understand me? Even sef tó bá rí pé bóyá wọ́n fọ́gi mọ́ lórí àbí wọ́n fọ́gi mọ́ lójú, tí wọ́n bá bí, ó lè choose láti sọ, ó lè choose láti má sọ.
Thank you.
You understand? That is my own answer for you, Makanaki.
No, doctor ni wọ́n sọ pé ṣé doctor rí wound mi
Ìyẹn doctor ṣe rí Mr.
Bẹ́ẹ̀ òun náà ní
Andy, Mr.
ọ̀ béèrè.
nǹkan tó bá bí ni.
Andy, Mr.
Ọ̀ béèrè ọwọ́ yẹn nìkan ló béèrè.
Andy, ṣe rí, ó ní àwọn question tó yẹ kí, that is why I said, ṣe rí, ìyà tó jẹ wá nínú justice for Mohbad is just because Kò ní lọ́ọ̀yà títí ẹ̀.
Mohbad ò ní lọ́ọ̀yà.
Thank you.
Kò ní lọ́ọ̀yà títí ẹ̀, because ká ló ní lọ́ọ̀yà títí ẹ̀ ni, lọ́ọ̀yà ẹ̀ máa ṣe ìtara pé A máa takùn wọn, a máa ṣètara pé òun ṣiṣẹ́ owó òun, òun dẹ̀ tún ṣiṣẹ́ pé àwọn èèyàn yìí wọ́n believe nínú òun.
Lọ́ọ̀yẹ̀ ló máa tákù wọn. Wípé
There are some questions that ẹ mọ̀, okay, irú àbá báyẹn sìn, tá a bá fẹ́ béèrè questions, ẹ mọ̀, o lè ní question 100 lórí, ó yẹ pé ẹyọ kan àbí méjì ló máa fẹ́ kó béèrè. Sọ̀rọ̀ mi ò yé yín? And question táwa náà bá dẹ̀ béèrè, kò ṣe pé wọ́n máa document ẹ̀, wọn kì í document ẹ̀ sínú CCT, wọn ń kọ sílẹ̀. Public question is not always in the CCT, so that is why I felt like there is no point asking any question. Bàtí mo ti gbọ́ pé wọn kì í kọ síbẹ̀ ni mo ti fi pé kò yẹ kí n béèrè question, but ká ní Mohbad ní lọ́ọ̀yà àti tiẹ̀.
Thank you. Lọ́ọ̀yà ló máa bí pé àpá wo lẹ rí, ṣé left ni, ṣé right ni, ṣé wo ẹ̀yìn ẹ̀, ṣé examine ẹ̀.
Because mi ì ní parọ́ fún yín, mi ì ní parọ́ fún yín. Ìyá mi, Mi ì ní parọ́ fún yín. Ṣẹ̀rí Sanshitu tó bá sọ̀rọ̀ díẹ̀ kan, á sáré wo ẹ̀yìn bí kò máa wò pé ṣe rí i pé mo ti perform bẹ́ẹ̀, ṣe ti rí i pé mo ṣiṣẹ́. Show off is a show off. There are some questions you need to ask, but just because SAN Shittu is not representing Mohbad, èmi sọ, mo dẹ̀ tuntun sọ, kò represent Mohbad, Alọ́ba Joseph ló represent. Question tí Alọ́ba dẹ̀ fẹ́ kó gbọ́ ló béèrè.
Sam Jojo. Sam Jojo, Ẹ jẹ́ kí gbogbo wa lọ wo Fadile, the previous lawyer tó ń ṣiṣẹ́ láti bẹ̀rẹ̀. Ẹ lọ wo àwọn questions tó bí wọ́n nígbà tó ń kún in is totally differ to what Sanshitu is doing right now.
Okay. Mr. Andy, Ẹ jẹ́ kí sáré padà sí ọ̀rọ̀ autopsy yẹn nígbà tí doctor autopsy dé. Ṣọ́rọ̀ mi ò yé yín? Now, before, prior to this time, mo ti ní, mo dà kú, mo dẹ̀ sọ lórí live, mo ní tẹ́ ẹ bá gbọ́ anything nínú autopsy yẹn, irọ́ ni. Don't expect anything from that autopsy. Èèyàn kan ló kọ, èèyàn kan ló type ẹ̀, èèyàn kan ló ṣe gbogbo ẹ̀, and I said it online. Now, this is what happened. Nígbà tí pathologist dé tó ń gbé handout wá, tó gbé handout wá sí court pé report tòun leléyìí, ó wà, ó ti ṣe copy yẹn, ó ti ṣe títí ẹ̀, wọ́n fún magistrate lẹ́yọ̀kan, òun mẹ́yọ̀kan dání, àbí bí ó mẹ́yọ̀kan dání, àbí kí lorúkọ ẹ̀, Sanshitu mẹ́yọ̀kan dání. Sanshitu wá bẹ̀rẹ̀ báyìí pé paragraph 35 kìíní kan kìíní kan, ó sọ pé nǹkan báyìí nípa ti summary ẹ lélẹ́yìí nípa ti government autopsy. Ó ní yes. Paragraph kìíní kan kìíní kan, opinion ti tiẹ̀ lélẹ́yìí nípa ti yọ kìíní kan kìíní kan. Ó ní yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gift Sami Jojo, ẹ bá wa gift Sami Jojo, ẹ bá wa gift Sami Jojo.
Paragraph kò yé paragraph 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 two.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap tó máa flag sí ilé ẹ̀kọ́ á lọlẹ̀. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Kò yé yín? Paragraph two, ó sọ pé ẹ kíní báyìí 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 ni nípa autopsy. Ó ní yes. Now the question is this: kí ni ó kan pathologist wọn pẹ̀lú report tí government ti ṣe? Iṣẹ́ tiẹ̀ kọ́ ló yẹ kó ṣe kó wá sọ fún wa? Iṣẹ́ ti tiẹ̀ tí wọ́n sanwó fún kọ́ ló yẹ kó ṣe kó wá sọ fún wa? Why tó fi jẹ́ pé òun ló ń summarize ti government, tó kọ summary, tó kọ report nípa ti government? Mi dẹ̀ sọ lórí live, mo sọ pé ẹni tí wọ́n gbéṣẹ́ yẹn fún is a junior staff, junior colleague ní sẹ́yìn tó ṣe ti government tẹ́lẹ̀. I said it online. Wọn ò dẹ̀ bí dá kó kọ report kó ṣe ju ọ̀gá ẹ̀ lọ.
Kó gbẹ́sẹ̀ kọjá ibi tó yẹ kó fi gbé.
Wọn ò bí dá kó ṣe ju ọ̀gá ẹ̀ lọ. I said it online.
Now, nígbà tó wọn máa wá, nígbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ títí wọn, gọ́ọ̀mẹ̀ntì sọ pé inconclusive ni wọ́n sọ, but wọ́n ti mọ̀ pé tówọn bá lo inconclusive yẹn, máa pọ̀, ẹ máa tètè já pé ah ah, inconclusive again ni wọ́n fi lo uncertainty, uncertain, the cause of death uncertain, kìnnìkan kìnnìkan uncertain. Ṣé Mohbad rí ṣó mu? Ok, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n wá ṣe kan, wọ́n ní pé ẹ lọ́ọ̀yà bàbá wa béèrè lọ́wọ́ ló sọ pé ẹ máa gbọ́ ọ, tó sọ pé Sanshitu ò ṣiṣẹ́ fún Mohbad o, bàbá ló ń ṣiṣẹ́ fún. Wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn pé ṣé wọ́n rí any substance bíi pé Mohbad mu gbó àbó mu kankan? Ó lóun ò rí kankan. Ó wá ní pé ó tiẹ̀ dá bẹ́ẹ̀, pé inú bàbá tiẹ̀ máa dùn pé nǹkan tó ń sọ ní pé ọmọ ẹ̀ mu gbó àbó pé ó wà on hard drug, pé ṣó ti rí pé kò mu hard drug.
Àníkú tó pa ọmọ nìkan ẹ̀ sọ síta, bó forí là ni o, bí àtàtàkì mu ni o, bí
Now
Bẹ́ẹ̀ Sami Jojo, ṣó lè possible pé wọ́n ṣe autopsy, even gan kan má lè rí painkiller, orí fífọ́ nínú autopsy?
heart failure ni o. Ẹ wọ́n dẹ̀ fún lábẹ́rẹ́.
Wọ́n má lè rí pé bóyá ẹni yìí ó ní pain, oògùn orí fífọ́, kan má lè trace orí fífọ́ lásán nínú autopsy. Ṣé ó yẹ possible ṣá?
Ṣẹ́rí ṣẹ́rí Ẹ mọ̀ pé at a point wọ́n ní autopsy yẹn, wọ́n fẹ́ lọ ṣe nílùú òyìnbó ni, according to what they said.
Ó ga o, bàbá Khalid.
Wọ́n ò ṣe nǹkan kan nílùú òyìnbó. At a point, lọ́yà ẹ̀ doctor yẹn wá sọ pé wọ́n send sample kan ní pé wọ́n get kinní kan muscle, kinní kan muscle, àwọn send ẹ̀ lọ sí Europe. Níbo lẹ send particle tẹ̀sẹ̀ pé send, níbo lẹ send ẹ̀ sí ní Europe?
Ẹ wo.
Níbo ní Europe?
Hello.
There are some questions. Níbo ní Europe lẹ send ẹ̀?
Hello.
Kí lẹ dẹ̀ send sí Europe? Ṣé ìgbẹ́ ẹ̀ lẹ send ni?
Hello.
Ṣé ìtọ̀ ẹ̀ lẹ send ni? Kí lẹ send sí Europe?
Hello.
Kí lẹ send sí Europe?
Mi ò mọ bí èmi ò mọ bí tí
Jojo
And to me,
yẹn
Sanjojo Sanjojo, ǹjẹ́ mo wà lórí platform kan pẹ̀lú yín láàárọ̀ yìí tí What do you call this guy tó sọ fún yín pé ẹ̀yin ẹni tó ṣe autopsy yẹn ò send owó kankan fún un, wọ́n kàn fi gbé wọn handicap pé 17 mi pé ó ṣe free?
I said it. Yes, I'm with you. Bẹ́ẹ̀ni.
Is it true tí Moses sọ láàárọ̀ yìí?
Ẹ̀mí nílé mi ìmọ̀ kankan pa yẹn, mi nílé sọ nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀, but all I knew was that before the result came out, àwọn kan ti mọ result yẹn, and mo dẹ̀ sọ lénìí, mo ní ṣe rí result tọ́ka lénìí yẹn, bàbá ti wà aware result tọ́ka lánàá yẹn, ó wà aware nǹkan tó kà fún yẹn ò jẹ́ tuntun, ó wà aware nǹkan tó kà fún. Ẹ máa gbọ́, Mr. Lati, nígbà tí wọ́n ka result ti first autopsy, ṣé bàbá ò bú sẹ́kún ni? Ṣèbọ́ ló bú sẹ́kún nígbà tó ka first one?
Oh, ọ̀gá o.
Expect ẹ̀kọ́ bí seven second one náà ni àbí yàrá expect ẹ̀ ni àbí?
Mr. Lati, nígbà tí wọ́n ka first autopsy, ṣèbí bàbá wọ́n ní pé bàbá sunkún ní kóòtù ni?
Sir.
Ẹ kí ló dé tí ò ṣe sunkún ilé ìgbà tí wọ́n kárí tí wọ́n rí kankan?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Sam Jojo.
Kí ló dé tí ò ṣe sunkún? Kí ló dé tí ò ṣe sunkún? Kó tiẹ̀ wò pé ẹ̀yìn ẹ̀ ni mo wà, tó bá dẹ̀ dùn, tó bá mí kanlẹ̀, máa mọ̀. Because at the point mo wájú ẹ̀ ni mo wà, mo kọ́kọ́ wà níwájú ẹ̀yìn ẹ̀ mo wà tẹ́lẹ̀, bòbá tí mo ní pé mi ò gbọ́ nǹkan tí dókítà yẹn fẹ́ máa sọ dáadáa, mo jókòó síwájú ẹ̀.
Underground ni underground.
Tó bá mí kanlẹ̀, tó ṣe ka report yẹn, tó bá mí kanlẹ̀ pé uncertain, kíní kan uncertain, ó yẹ kó mí kanlẹ̀ pé ẹ mọ̀ body reaction ẹ máa mọ̀, ó jẹ́ máa dorí kodò ni. So whatever they read yesterday, he was aware, ó mọ̀ ń pa ẹ̀, ó ti gbọ́, wọ́n ti sọ fún, wọ́n ti sọ fún, kò sí pé kíní, he was aware.
All right.
Àwọn tó wà ní court lánàá, ṣé wọ́n rí reaction ẹ̀ ni?
Ẹ jọ̀ọ́, Sam Jojo, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ẹ jọ̀ọ́, ṣé ó ti ṣé ó ti late fún Mohbad láti pé kí public gba lọ́ọ̀yà tó máa wà fún Mohbad ni?
Yes, wà pẹ̀lú Ṣẹ́rí ní inquest yìí ń sìn, ó ti late, and these people actually did a perfect job. Wọ́n mọ̀ọ́mọ̀ da gbogbo ẹ̀rú pé Mohbad ò gbọ́dọ̀ lẹ́ni tó máa represent ẹ̀ ni. Wọ́n mọ̀ pé tí Mohbad bá lẹ́ni tó ń represent ẹ̀, a lè ti tètè rí justice àbí ká ti mọ ibi tá à ń lọ. But they took that opportunity away. They
Mọ́mí Jókèm, ṣe ní question tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Sami Jojo ni?
Hey, olórí ẹbí káfàtà rárá kí tó ṣàpápá, mo wá kí yín ní jàre, ṣàlàáfíà ni mo bá yín. Ẹ ẹ kú ètò.
Báyìí láti Ẹ má dà wọn mi jókèmù lóhùn, wọ́n fi yín lẹ̀, wọ́n lọ vacation, wọ́n wá láwọn wá kí yín.
Ẹ mi ò láìkí ẹ o.
Yé kíkí kí wọ́n wá kí yín.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, a ní fojú sunkún ọmọ.
You you really tried.
Mummy Jkem Tíatíá, èmi náà kí yín, èmi náà kí yín personally.
Hey, Debbie.
The true justice seeker, mo kí yín personally.
Debbie, Debbie, àwọn tèmi. Ah, bọ́dà láti ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú sùúrù, ẹ kú ọkùnrin ṣe, ẹ dẹ̀ kú àgbà ṣe. You are a man, you are a great man, honestly, I have to give it to you.
Thank you.
Torí ìbò oríṣiríṣi ló ń jù sí mi, but ah, you really try. Ọlọ́run á túbọ̀ dì yín mú, á fún yín ní okun àtagbára láti ṣe kíní yìí dé ibi tẹ̀ máa ṣe dé.
Àmín.
Ṣe rí èmi, analysis mi máa ń ṣe kíní òun, mo fi ti decide lánàá, mo sọ lórí platform mi pé final decision mi ni wípé kọ́lọ́pàá kó gbogbo family Ìlérí Olúwa pátápátá, kó má fèèyàn kọ sílẹ̀ àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn. Clamoring wa, kọ́lọ́pàá kó gbogbo wọn. Ṣe rí autopsy yẹn, láti ọ̀sán àná mi ò tí ì gbádùn ara mi, torí téèyàn bá jí mi lójú oorun tó bá sọ fún mi wípé wọn ò ní mú nǹkan kan jáde nínú autopsy yẹn, máa ṣépè fẹ́ nìyẹn.
Wàláì.
30 million wọgbó, wọ́n gbá gbogbo public ní òun ẹ̀ṣẹ̀ tí public ṣe àwọn ẹbí Mohbad, wọ́n dẹ̀ sọ wá sínú òkùnkùn. Òun èmi o àtàwọn abiyamọ, torí gbogbo ẹ̀yin abiyamọ náà lẹ́wà lórí ìkànnì Bọ̀dọ̀ Láti. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ take care ara yín first. Ẹ má jẹ́ kó jẹ́ wípé tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Mohbad ní ọjọ́ kan, ẹ wà òkè. Mohbad máa gba justice.
Ó ti pọ̀ jù.
Ó àní tó bá bí wọn da kọ́ lọ gbé sínú ilẹ̀ ńsìn sẹ́ẹ̀ kọ́ gbé Mohbad wọlé ní ìsìn sẹ́ẹ̀ tó bá tó bẹ́ẹ̀ tí wọ́n bá rí lára
Olúwa ò lè dìde kúrò lórí bẹ́ẹ̀dì látàná mi ìrírú ẹ̀rí láyé mi. Ah, eléyìí ga o.
tí wọ́n bá rí lára, wọ́n ti dá.
Ẹ jọ̀ọ́, hold on. Ẹ jọ̀ọ́, ẹ hold on ma. Ẹ jọ̀ọ́, ẹ hold on ma.
Ẹ ló lórí ẹbí.
Hello sir.
Ẹ kú ètò ìrora. Nǹkan tèmi ń tẹnumọ́ ni pé wáì tí bàbá Mohbad kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń gbà yẹn? Tó bá yẹ pé bàbá Mohbad wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé personal money òun lòun máa ná, lòun máa ṣe autopsy yẹn. Tó bá yẹ pé bàbá Mohbad ṣì wà pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe, tó bá tiẹ̀ bọ́ sí inconclusive lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, irú 30 million tó lọ waste dànù ni. Ṣèbí bàbá á sì lówó ẹ̀dá ní á fi ṣe business tó bá yẹ kó máa fi ṣe. Tó bá mọ̀ pé òun ò rí justice gbà, owó àwa ńlẹ̀, kò ní pàdánù ọ̀nà méjì náà ń sìn. Owó ti wọgbó, èyí autopsy náà wọ́n tún rí ṣe. Justice sì kò sure, because anywhere tó ń lọ náà ń padà kọ́nà àwọn. Ṣe rí bọ̀bọ̀, ṣe rí doctor pẹ̀lú driver tó padà sùn tọ̀rọ̀ yìí, ṣé ẹ bá máa fi rí 1 to 2 months, ẹ máa rí pé àwọn yẹn náà máa padà compromise mọ́jú wa yẹn, because ọ̀ tún máa lọ bá wọn, bóyá wọ́n máa threaten wọn ni, bóyá wọ́n máa gbówó fún Ẹ kú ètò jẹ́.
Of course.
Ọlọ́run nìkan ló máa fún bọ̀bọ̀ yẹn ní justice. Àmọ́ bàbá Mohbad, àwọn tó ń manage wọn àtàwọn tó ń gbọ́ràn sí lẹ́nu, ó yẹ káwọn náà ti wá mọ̀ yàtọ̀ láàrin public àti personal interest pẹ̀lú ìfẹ́nu táwọn èèyàn ń ṣe, because irú case báyìí, kò sí nǹkan tí ìfẹ́nu fẹ́ gbìyànjú dé àfi kéèyàn parun.
Mo rí comment kan.
Òun náà lélẹ́yìí báyìí o. Ẹ kú ètò.
Alright, ẹ ṣé. Wọ́n ní Nabuki Jesse tell am to leave Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. How do you know?
Bọ́dà láti bá ṣe ń bà bọ̀, ṣe rí i níbi tí mo wà positive dé lórí autopsy tó lọ ṣe yẹn sẹ́, mo ti wò, ẹ máa ń rí mi, máa sọ pé ẹ̀dẹ̀ ẹ̀ka autopsy, ẹ bá wa kà pé tó bá ka autopsy yìí ṣe, wọ́n á ṣáà rí nǹkan kan pé nínú autopsy and toxicology tó lọ ṣe yìí, wọ́n á rí nǹkan kan tó jẹ́ wípé wọ́n á fi lọ kó gbogbo àwọn tó wà nínú ilé yẹn.
Ìbìlíìfù gbogbo àwa abiyamọ nìyẹn. Òun là ṣe lè dìde.
Wọ́n wá sọ wípé Unascertained. What else what else do we what else do we want?
A lè dìde bọ́ta ọ̀ bí ìyá yẹn ni.
Wọ́n ní ká sọ díẹ̀ níbẹ̀, ká gbẹnu dákẹ́, ká má ya láṣejù, ká má bàa ya láṣejù, kọ́lọ́pàá bá wa kó gbogbo family Mohbad. Èmi ò dárúkọ èèyàn, láti olórí ẹbí wọn dé ìsàlẹ̀ ẹbí wọn àti àwọn tó wà nínú ilé yẹn pátápátá, kọ́lọ́pàá bá wa kó gbogbo wọn. Nǹkan táwa fẹ́ máa pariwo fún government àtọlọ́pàá nìyẹn, so that any other family members tí ó máa tún fẹ́ bọ́ta wá tún wá parọ́, wá fi àwọn public sínú òkùnkùn, eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún wọn, á jẹ́ ẹ̀kọ́ fún wọn. Nígbà tí àwa tí òbí ọmọ yìí tí ara ń ta wá, Ara ń ta wá, ara ọ̀tá mi gbóná lánàá bíi pé kí ló ṣẹlẹ̀, ẹ mú nǹkan kan bọ́ta nínú autopsy yìí kẹ́.
Àní Mummy Jókè.
Ṣe test Gbọ́dọ̀ láti wọ́n ṣe Test dé bó máa ro, wọ́n ṣe test dé bó máa ro.
Mummy Jókè. Àní Mummy Jókè, Mummy Jókè, lánàá mo wà down, mo wà confused. Níbi tá a ti wà down níbí báyìí làwọn olórí burúkú aláyé bàjẹ́ kan, wọ́n dẹ̀ lọ sọ lórí platform wọn wípé àwa ń celebrate ẹ̀ ń bì báyìí. Àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́, táyé wọn ti polúkúrúmuṣu, tó yẹ pé níbi tá a bá dé, mi ò give a fuck mọ́.
Nígbà tí mo dé, nígbà tí mo wọlé, kí ni mo ṣe fún yín? Mo kí yín, mo kí yín, kí yín, mo kí yín ni. Ẹ fà wọn yẹn sílẹ̀. Lánàá ńgbà mo ń ṣe show mi, mo ti ṣe èpè tó bá ṣe ń kọ̀ tiẹ̀ tó lọ́ analyse ẹ̀ ní negative way bó ṣe máa rí. Mo ti sọ eléyìí ti kọjá ti gbà kan. Aláyàgẹlẹtẹ Bukky, aláyàgẹlẹtẹ tó sọ wípé ẹ má worry, autopsy pathologist yẹn far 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 away lọ́ti lọ́ mú wá, kò sẹ́ni tó lè mọ̀. Wọn ò lè mọ̀ nítorí kó má ba manipulate result ni. How market wọ aláyàgẹlẹtẹ yìí, how market gbogbo yín fi ikú Mohbad cash cruise. Kò sí ẹni tó bá gbé justice òtítọ́ dání nínú gbogbo wa tí autopsy result tọ́ka lánàá yẹn tí kò ní gbomi lójú ẹ̀, tí kò ní weak ẹ̀. Mi ò tí ì rí, àfi tó bá pẹ́ nìyẹn kàn ń parọ́ ń tanra ẹ̀ ni. I was like, I was forced láti má lè jẹ́ kí àwọn abiyamọ lè bínú púpọ̀ ní àná because mi ò lọ, mi ò analyse result yẹn, mi ò sọ, mi ò analyse inquest yẹn, torí tí mo bá ṣe analysis inquest yẹn, ẹlòmíì nínú gbogbo ẹ̀yin critical thinkers ẹ máa bọ́lẹ̀ lódò, máa jìdùn tẹ máa bọ́ sínú omi ni. Ṣùgbọ́n káwọn abiyamọ mi lè calm down, kó má bàa lè bínú, kó má bàa lè fence ni mi ò ṣe ṣe analysis.
Ẹ bá ṣe kọ́mọ ká lè yanjú Sami Jojo.
So bọ́dá láti ẹ fà àwọn ajá tó ń gbó tó ń bú yín sílẹ̀ o.
Alright, ẹ ṣé gan.
Nínú platform tó ń ṣe justice for Mohbad, ẹni tó bá sọ pé lórí ẹbí platform kéré nínú ayé, ẹnikẹ́ni yẹn kó lọ sùn oorun 7 tọkùnrin ń sùn, kó ṣe padà wá bá yín sọ̀rọ̀. Ṣé financial support la fẹ́ sọ ni? Name it. So ẹnu yín gbà á láti béèrè pé tá a bá fẹ́ ṣe bíi tiwọn nísìn, ṣé àmọ́ pa challenge government results, a ní wọn ṣe nǹkan kan, atọpinpin DNMS, a rí i pé wọ́n gbé nǹkan kan lọ́bẹ̀. Tá a bá fẹ́ fà wọ́n sírìn tó jẹ́ pé a fẹ́ analyse wọn pa, a bẹ̀rẹ̀ sí ní kọ́ wá bọ́ta, kọ́ wá sọ orúkọ lab tó ṣe fún wa. A bẹ̀rẹ̀ sí ní sọ pé a fẹ́ lọ ṣe investigation lab yẹn.
Ẹ jẹ́ ká yanjú, ẹ jẹ́ yanjú Sami Jojo iná kó lè fún wa lọ update yẹn.
Ẹ̀hẹ́n. Èmi tẹ̀ wá bá ń ṣeré lẹ́ni ní bọ́lá láti.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan. Ìyá wa, mò ń bọ̀ lórí ọ̀dọ̀ tí yín o, ẹ má ì lọ. Sami Jojo.
Brother, tí ẹ tí mú tí yín lọ́sàn-án yìí, inú tuntun bí yín àbí?
Ẹnu tí jàre.
Ọ̀rọ̀ tí lélẹ́yìí.
Tí ọ̀rọ̀ tí lè lè jàre.
Ọ̀rọ̀ result tá a gbọ́ yẹn gan-an, èèyàn ò lè fi nǹkan sẹ́nu.
Mi ìyá wa, mi tẹ̀ mọ́ pé náà tẹ̀ ń follow abájọ, ẹ tẹ̀ ń follow justice for Mohbad, mi mọ̀ pé ń follow.
Ṣẹ́rí.
Látọdún wo mo níye credit tí mo fi ń follow bọ́mbà tó bọ́mbà ní Nàìjíríà gan, tí máa ra credit ọ̀hún èèyàn àmọ́ ní mi lè ṣe kí máa.
Hello.
This autopsy go. According to Supreme, I think day before yesterday, Supreme dey live. Shebi people dey hear me, sir?
They dey hear you.
Supreme dey live. Supreme dey live. I don't know for screen record am. He say they say Supreme come dey vex. He come talk say upon all the whole money wey dem collect, say dem no carry the subject. E get the way they speak the English. Say dem no carry am go America. Wetin dem carry go America? Say dem don waka all the whole lab. They say he will say she with one woman. They say person go the lab, go all those lab. They don't say nothing like that dey those lab. Supreme Mother dey vex. Anybody wey know say he hear that word from that woman mouth, abeg, una.